If you're happy and you know, and you really want to show, if you're happy and you know, clap your hands, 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 clap your hands.
If you really want to show, if you're happy and you know, clap your hands. Children, are you happy?
Hello, my children. Good morning.
It's nice to see you. God bless you and your family.
God bless you, my angels. How are you today?
Fine, thank you, ma.
Good morning, ma.
Good morning.
You're welcome, ma.
How are they doing?
You're doing fine.
I hope they're all fine.
Yes, ma. Very well.
Welcome, ma.
Are they good, eh?
Sure, ma. Yeah, good.
Okay. Ah, they're looking bright this morning. Angela is not here.
Oh, Angela is not present today. Children, are you happy? Like I was saying, who likes pineapple? So if I should ask you to draw an apple for me, can you?
Yes, sir.
Are you sure?
Yes, sir.
Clap for yourself.
Please, 1 minute.
I'm coming.
Okay, no problem. Clap for yourselves. Wow. All you guys should sit right.
Angela didn't come to lesson today. Why didn't you make an effort to get to the parents? Ẹ dẹ̀ tún pè mí náà kí n wá bí mo ṣe máa get in touch pẹ̀lú àwọn parents ẹ̀.
Actually, madam, I've gone through the phone book register to check the parents' number. And I've put a call through, but it's unfortunate I couldn't get through.
But it's unusual now, kò kí n miss lesson. Ó yẹ kẹ́ ti pè mí, èmi lẹ̀ bá ti pè má ti mọ bí mo ṣe máa either yà nílé wọn bí mo ṣe ń bọ̀ or kí n wá bí mo ṣe máa get àwọn parents ẹ̀.
Sorry about that, ma.
All right, don't worry, I'll find a way around it.
Okay, can I go?
Yes, please.
Keep just quiet. Let me see your book. Okay. Let me see. Okay.
So you're checking the assignments, right?
Yes.
That's good.
Orí mi dákun dábọ̀ má fìyà jẹ mí. Ẹ̀dá mi yé o gbẹ̀bẹ̀ má fọmọ pọ́n mi lójú.
What can be wrong?
Bọ́lọ́mọ bá ń pọmọ kiri tèmi pé kí má fọwọ́ nù kiri gbígbẹ́ o. Pàǹkẹ́rẹ́.
Angela, what happened to you yesterday? You didn't come to the lesson. I was so scared. I even called your mom.
I went to the hospital.
Hospital. What happened to you?
Nothing. I went for checkup.
And how was the checkup? Hope everything is fine.
Yes.
I was extremely worried and scared. I missed you so much.
I miss you too, Mrs. Akinola.
That's my son. After lesson, I'm going to get you something, okay?
Yes, ma'am.
All right, baby, go back to your seat. Okay. Bye-bye, baby. You know, àwọn ọmọ yìí, ẹ̀yin ojú mi ni wọ́n o. Mi ò fi ìkankan nínú wọn ṣeré. I need you people to be very up and doing with them. Pay attention to every of their needs. Please take care of them.
We are trying our best, ma.
I know, and I'm also considering employing one more person.
Why? Are we not trying?
You're doing your best, but I just feel children need a lot of attention. Kí workload yẹn má pọ̀ jù fún yín, kéèyàn kan tún wá join yín so that ọwọ́ yín á ká gbogbo wọn.
You are right, ma.
Ó ní ká change board yẹn, so we have the board, we have the writing pens, we have the cleaners, we have the exercise books.
Yes, yes, yes,
Kí ló tún kù?
yes.
Refreshments fún wọn àbí?
Yes. Ìtorí vitamin, bẹ́ẹ̀ ni ma, bẹ́ẹ̀ ni ma.
Park wọn ti tán, tá máa kó sí ó ti lọ́lẹ̀. Kí ni drink tó mú ra last one tó lọ́lá ìkìyẹn náà?
Àwọn tó máa ń dàbí ẹyẹ Capri-Sun, that lè mix ẹ pẹ̀lú bí Ribena or something.
Bíi Capri Sun. Okay. Okay. And ṣọ́ọ̀ṣì máa ń ṣanra dáadáa lọ́sàn-án.
Definitely, we do that, ma.
Àwọn ọmọ, they need to be clean at all times. Toiletries wọn ń kọ́ṣẹ́ check ẹ̀. Èmi ní Dettol, ọṣẹ, tissue paper, gbogbo ẹ̀yẹn ṣì wà.
Ó ṣì wà. We still have everything ṣì wà. Bẹ́ẹ̀ ni.
So kí ló kù, kí ló need so that tí n bá ti rà á lọ́la mi mọ̀ pé a ti ṣe shopping fún wọn, ìyẹn ti kúrò.
I think gbogbo nǹkan tán tẹ̀tí kọ́lẹ̀ náà need. But nǹkan tí mo kàn notice ni pé àwọn ọmọ yìí ń fi bẹ́ẹ̀ ṣe assignment wọn. So I was now thinking if maybe we can Send a general message to the parents so that wọ́n lè máa monitor wọn láti make sure.
You don't need my own permission to do that now. If you notice any of them is lagging behind ní assignment wọn, okay, what you people should do, come and take their parents' numbers here. Do like a broadcast message.
Okay.
Type it and then send to all of them.
Okay, I will do just exactly that.
Please, I mo fẹ́ kẹ́ bá mi mójútó wọn. I want all of them to be the best that they can be in life.
Problem. All right.
All right, so you said we are good. Board, cleaner, soft drink, no toiletries at all.
No.
Capri Sun and all.
Yes.
Okay, no problem.
Just that, ma.
I'll get them tí bá ti ń bọ̀ lọ́la.
All right, ma.
And then tell Mrs. Kola after lesson tomorrow, bóyá ká ní brief meeting.
Okay, ma. Okay, I will give her the information.
All right then.
All right, ma.
All right.
Yes, ma.
Thank you.
You're welcome. Madam? Madam?
Yes. Oh,
I hope all is well, ma.
Mr. James, everything is fine.
But mo rí mọ́tò yín ta ni, so mo wá wà worried pé a ṣe ṣì wà round ni mo ní kí wá confirm.
Ìgbà tí mo ready àti lọ lẹ́ẹ̀kan, it was traffic period, so mo kàn wò pé kí n dúró díẹ̀ kó fi ease out, then tó bá dalẹ́ màá máa lọ.
Time ti lọ, time ti lọ. All right.
Mrs. Kola ńkọ́?
Àwọn ti lọ, àwọn ti lọ.
Ah, okay. All right, let's go.
Okay, ma.
Yes.
Ǹjẹ́ mo ti rántí sọ fún ẹ pé mo máa travel lọ́la ṣá?
Ah ah.
Yes now,
Lọ síbo?
event Afa Razak ọ̀la ni. Mo ṣáà wò pé kí mo sọ fún ẹ, ṣé mi ò sọ fún ẹ ṣá?
Wow, Ọlábàwò, we have doctor's appointment tomorrow. Ṣebí wọn náà ló ní ká mú date yẹn?
Ṣọ́la ni?
Yes.
Mo gbàgbé completely.
Ah, baby.
Ọlọ́run. Ah, ó dẹ̀ mọ̀ pé Afa Razak, mi gbọ́dọ̀ má lọ sí event wọn. Mi gbọ́dọ̀ má lọ.
Kí la máa ṣe ń sìn? That means we have to reschedule. Tá a bá ti lọ lọ́la, tún máa mú date mi nìyẹn.
Please, let's do that. Jọ̀ọ́ má bínú, sórí, má bínú.
Babe.
Jẹ́ ká reschedule appointment ẹ̀ jọ. Torí ẹ̀, I'm sorry, darling, I'm sorry. Má bínú. Reschedule appointment ẹ̀ ṣùgbọ́n. Mo pa Afa Razak
But you won't change.
Bọ̀dá mi. Ẹ ti ń jáde, mo ní kí n sọ fún yín pọ́kọ mi ti dé láti abroad. Ah, ó ti dé láti travel.
A dúpẹ́ kó bá wa láyọ̀ àtàláfíà.
Mi ò dẹ̀ mọ̀gbà tẹ́ ẹ máa dé. Mo ṣe ní kí n tètè yá sọ fún yín. Mo mọ́ ọmọ ẹ lọ́ba. Ẹ dẹ̀ mọ̀ pé kò fọ̀rọ̀ ọmọ ṣeré. Àfi bíi pé ayé tó kọ́kọ́ wá, ìyá ọmọ ló jẹ́ pa. Ẹ wò ó, à ń lọ o. Àtọ̀ sáwọn ọ̀kan, ọkàn wọn ò bá lọ. Kó wà nítòsí, kó lọ ní jíjìnà. Òní bọ́ ọmọ kankan lé.
Will you just shut up your mouth. Sweetie, máa wọlé lọ́sẹ̀. Come on. I love you, yeah?
Lómi jí mi nù, fún mi lọ́mọ, tètè gbọ́ tèmi o.
Mariam, ò ní làákàyè, orí ò pé rárá. Tó bá jẹ́ pé o ní làákàyè, ò ní máa fọmọ yànyàn kan. Ta ní ẹ láti fọmọ yànyàn? Ìwọ lọ́lọ́run ni. Ṣé wọ́n mọ̀ yí pé èyí tọ́lọ́run fún ẹ yẹn, láàárín ìṣẹ́jú kan sí méjì ó lè gbà lọ́wọ́ ẹ ni? Ọlọ́run nípa ọmọ ẹ o. Àmọ́ wọn kì í fi ọmọ yọ èèyàn. Orí ò pé rárá. Ránjáde àtàtà kan kan ayẹ wọn ní báńkà kan. Ó ponú gan. Ó ponú gan. Ó jẹ́ máa lọ bẹ̀ lọ́hùn. Gba àdúrà pé èyí tó wà lọ́wọ́ ẹ̀ kọ́lọ́hún kó bẹ́ẹ̀ wò dàgbà, kó dàgbà, kó dògbò, kó ṣe ń tẹ́gbẹ́ ń ṣe. Because láàárín kékeré tó kù tí òun àti bàbá ẹ̀ máa fi rí àyè, Ọlọ́run lè mú kúrò lórí ilẹ̀ yìí. Bẹ́ẹ̀ ni mo sọ, mi ṣe pé kọ́mọ ẹ kú o, bọ̀ fún rẹ̀ ń brain. Ó ponú.
Borí bá pẹ́ nílẹ̀ á jèrè mo mọ̀. Àfàìlà àfàìlà ọjọ́ bọ́jọ́ bá ti là dandan. Má finú ṣoyún fẹ̀yìn gbọ́ gbọ́kun láyé. Tètè gbọ́ tèmi.
Ṣé mọ́tò madam lélẹ̀? Ah, what's going on? Àwọn náà ni nà. Madam? Ah, mo wà surprise mo sì tún rí yín bíbí. Ṣé ò sí? Ó yẹ kẹ́ ti wà nílé mà.
Kò sí kankan.
Ṣẹ́rí madam, ẹ má jẹ́ n purọ́ fún yín. Mo ti máa ń notice ní gbogbo ìgbà, especially during break hour. Ẹ máa ń wà moody. Mo máa rí pé ẹ kàn máa ń dákẹ́, ẹ máa ń wà carried away. But mo kàn wò pé kò tọ́ sí mi láti máa bí yín pé ah, kí ló ń ṣe yín, kí ló tẹ̀ ń ronú. But even at that, mo believe pé ẹ lè share anything tó bá ń ṣẹlẹ̀ pẹ̀lú mi. Ẹ má wò pé bóyá mo lò sí yín àbí pé mo ṣiṣẹ́ lọ́ndà yín. Mo believe pé any input tèmi náà bá ní, I think it can go a long way.
Mr. James, ọ̀rọ̀ àìrọ́mọbí mi yìí náà ni. It's killing me. Ẹ wò mí náà. Ṣé towó náà ní ni tí mo fi ń dá lẹ́sìn àdúgbò kalẹ̀ káwọn ọmọ máa kún bẹ̀? I had to humble myself. Ìgbà tó ti sọ pé orí ọmọ ló ń pọmọ wáyé, òun ni mo ṣe wà láàárín àwọn ọmọ yẹn. Tí bá dẹ̀ ti wà ń bẹ̀ tí mò ń rí wọn, inú mi tún ń bàjẹ́ ni. Ẹ́ ǹjẹ́ òun ló fẹ́ kàn mí? Ǹjẹ́ òun lèmi náà fẹ́ gbọ́mọ jó? Ẹ wò ó, Mr. James, lórí ọ̀rọ̀ pé àrọ́mọ bíi òun la fi di onígbàgbọ́ Mùsùlùmí. Ọlọ́run ò dẹ̀ ṣàánú mi. Ṣàánú mi kò dé mi náà lóhùn. Má jẹ́ káyé béèrè lọ́wọ́ mi pé kí ni mo bá bọ̀ látọ̀dọ̀ yìí.
Ẹ ìyá wa, ibi tí ẹ ronú lọ ó yé mi. Àmọ́ ní wa ma yatawakkal ala rahmani in kunta akilan. Sayatika bil arsaki min haythu la tadri. Ọlọ́run fẹ́ràn àwọn kan púpọ̀. Àwọn tó já sí pé àdánwò bá wọn kò hàn lára wọn. Tí nǹkan bá ń ṣe wọ́n, bàbá wa jókòó bá ṣe jókòó yìí, wọn à ní gbé sára, inú wọn tún máa dùn. Ọlọ́run ni mo fẹ́ràn wọn púpọ̀. Ẹni tí mo dá, mo dẹ̀ fàdánwò ẹ̀mí Ọlọ́run mo fi bá a. Kò dẹ̀ tún kò hàn lára rẹ̀. Ṣe rí ọmọ Ọlọ́run ní í ṣe ọmọ. Ànábì Núhù kò dààmú tó fi rọ́mọ. Ọmọ Ànábì Nuhu ní tí wọ́n ń sọ fún Ànábì Nuhu oníwà kẹ́mùnù hí fàkàdàbọ̀ àbúdànà oníwà kọ́ọ̀lù màjínúnù wàzìjúdúr wàkọ́ọ̀lù màjínúnù wàzìjúdúr oníkìlá Nuhu ehibitibi sálámì mìíràn wà barakatina àlẹ́kà wàhálà ọmọ mi mamaka. Ọmọ Ànábì Nuhu òní tún sọ fún bàbá rẹ̀ pé ẹ má da bàbá mi lóhùn, èrè ń bàbá mi á sí èrè ń bàbá mi, ẹ dákun sọmọ rẹ nù. Bẹ́ẹ̀ bá kọ̀wé sí Ọlọ́run tí ò tí ì reply lẹ́tà yín, kò túmọ̀ sí pé Ọlọ́run ò dá yín lóhùn. Ọba tó dá yín yìí ń gbàdúrà yín. Àmọ́ ẹ̀yin ni kẹ́ lọ ní kọ̀nà à never give up. If you aspire to inquire the desire you admire. If you fire and it is backfire, but don't retire. Ẹ lọ ní sùúrù torí pé ọba tó fẹ́ràn yín kò fẹ́ gbé ní tí ò dá lé yín lọ́wọ́ lójú orí bẹ́ẹ̀. Ó ní síbìrú, ẹ lọ ní sùúrù, wàsọ́bìrú, ẹ tún máa kọ́ sùúrù, wàrọ́bìtú, ẹ tún wá máa fi sùúrù, ẹ tún máa fi hàn àwọn èèyàn. Wàtẹ́kùlọ́ha la'allahum tuflihun. Bóyá ẹ pẹ̀lú ẹni táwọn Ọlọ́run ọba tí ó ṣàlẹ́ṣà tí ó padà ṣàánú fún. Ẹ dákun torí Ọlọ́run, ẹ má ronú lọ bí tẹ́ lọ, Ọlọ́run bẹ pẹ̀lú yín. Bẹ́ẹ̀ ṣe tún mí yìí náà, ìsàlẹ̀ lẹ́tì mí sí ẹ̀ mí sókè. Ṣe rí nǹkan ọkọ mo fẹ́ kẹ̀ ṣe ìyá wa. Tẹ́ ẹ bá lè ṣe kò bá dẹ̀ dùn mọ́ mi púpọ̀ torí wípé láàyè tí kò á nìyà wá ilé wa ilà wá yùyù ha.
Àmì ntọ́lọ́run bá fi hàn wá wò ní sọ. Ṣe rí, mo fẹ́ kí ẹ gbìyànjú láti já sí wípé gbogbo ibi táwọn ọmọ kéékèèké bá ń wà, ẹ̀ ń bẹ pẹ̀lú wọn. Bẹ́ẹ̀ ni, tó bá jẹ́ pé àsàlátù lẹ bá wà, níbi táwọn ọmọ kéékèèké bá wà, ibẹ̀ ní kẹ́ ẹ wà kẹ́ máa dùn wọ́n nú. Tó bá jẹ́ ṣọ́ọ̀ṣì lẹ bá wà, ẹ̀yin ẹ rí i pé ẹ wà pẹ̀lú àwọn ọmọ kéékèèké kẹ́ máa dùn wọ́n nú. Kó jẹ́ crèche lẹ bá, kódà gbogbo ibi tẹ́ ẹ bá wà, ẹ wá rí tẹ́ bá tún wá lè ṣe jù tí ò bá wá dáa jù ni pé tó bá yẹ pé ẹ lè kó jọ ẹ bíi lẹ́sìn tá máa ń ṣe kẹ́ wá kọ́ ọmọ kéékèèké jọ ń bẹ̀, àbí kẹ́ ṣáà wá nǹkan kan tó jẹ́ pé ẹ̀yin lẹ́ máa kó wọn jọ, tẹ́ ẹ máa tọ́jú wọn, tẹ́ ẹ dẹ̀ máa múnú wọn dùn. Á kò bá ti dáa jù, ẹ rà mí Ọlọ́run. Ọlọ́run ó gbàdúrà yín. Alibarika Nabi wa Muhammad. Ẹ tẹ́wọ́ àdúrà. Allahumma jallibna shaytana wa jallibu shaytana ma khalaqtana. Allahumma jallibna shaytana wa jallibu shaytana ma khalaqtana. Ya Latifa suni ya ma kullama dama la murjala madama ya giyatha al mustaghithina wa ya mama dal hukum idama.
Títí gbọ́ tèmi o, dáhùn sọ̀rọ̀ mi o, lómijé mi nù fún mi lọ́mọ. Tètè gbọ́ tèmi o, dáhùn sọ̀rọ̀ mi o, lómijé mi nù fún mi lọ́mọ. Ọmọ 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 lèrè fún mi ní tèmi o. Ìrètí ń bẹ bẹ́mi bá wà láyé. There is hope when there is life. Ooh, yeah. Fún mi lọ́mọ tèmi o. Borí bá pẹ́ nílẹ̀ á dire mo mọ̀. Àfàìlà àfàìlà ọjọ́ bọ́jọ́ bá ti là dandan. Má finú ṣoyún fẹ̀yìn gbọ́ gbọ́kun láyé. Tètè gbọ́ tèmi o, dáhùn sọ̀rọ̀ mi o, lómi jẹ́ mi nù, fún mi lọ́mọ. Ọmọ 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 lèrè fún mi ní tèmi o. Ìtìjú yìí ti pọ̀ tó, ẹ̀gàn yìí ti pọ̀ tó, nà mí jẹ́ mi nù ọ́ bàbá, mo bẹ̀ fẹ̀rí sí mi lẹ́nu o. Bọ́lọ́mọ bá ń pọmọ jẹ́ ìrọ́mọ pé rán níṣẹ́ torí bíná bá kú wá fẹ́rù bojú, bọ̀gẹ̀dẹ̀ bá kú wá fọmọ rẹ̀ rọ́pò, yọ mí kúrò lẹ́gbẹ̀ẹ́ àgàn, sọ mí dọlọ́mọ mo bẹ̀ ọ́. Tètè gbọ́ tèmi o, dáhùn sọ̀rọ̀ mi o, lómi jẹ́ mi nù, fún mi lọ́mọ. Ọmọ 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 lèrè fún mi ní tèmi o. Àníyàn mi jẹ́ kó ṣe o ọba òkè. Àdúrà mi kó ṣe ìtẹ́wọ́gbà Elédùà. Kí n finú ṣoyún, kí n fẹ̀yìn gbọ́mọ pọ̀n o. Káráyé bá mi gbégbá ọpẹ́, kènìyàn bá mi jíjó ọpẹ́. Sọ mí lórúkọ tuntun, orúkọ tuntun, ṣe mí ní ìyá ọlọ́mọ. Tètè gbọ́ tèmi o, dáhùn sọ̀rọ̀ mi o, lómi.
Jẹ́ mi nù. Fún mi lọ́mọ.
Bẹ́ẹ̀ ṣe ń wò mí yìí, mo ní business ti tèmi o. That is why at times ọ̀sán lẹ máa ń rí mi tí máa dé. Nítorí ọmọ ni mo fi síbẹ̀ níjọ́ tí n bá ti lọ tó ń fún mi ní report. My husband, he is well to do. Ṣé àdúrà ni mi ò gbà ni? Wọ́n ní ìgbàwẹ̀ mò ń gbà. Wọ́n ní ṣe sàárà à mò ń ṣe léraléra. Wọ́n lórí ọmọ ló ń pọmọ wáyé. Mo wà láàárín àwọn ọmọ. Yet, mi ò tí ì rọmọ bí. Ẹ ọdún wo gan-an ló lóun fẹ́ dẹ̀mí inú lòun ti máa ní ọmọ títí mi? After 8 years of marriage.
Ah, madam, now I get. But síbẹ̀sí, ṣẹ́rí, ìbùkún Olúwa ní múni là láìsí làálàá. Ṣẹ́rí, madam, téèyàn bá ń kan ilẹ̀kùn, tílẹ̀kùn ò bá ṣí, àmọ́ tí ipá ò bá pin, ó di dandan ilẹ̀kùn yẹn á ṣí bó pẹ́ bóyá. Wọ́n dẹ̀ máa ń sọ wípé aṣòro ṣe bí ohun tí Ọlọ́run ò lọ́wọ́ sí, àmọ́ adùn ṣe bí ohun tọ́lọ́run lọ́wọ́ sí. Èmi nígbàgbọ́ wípé nǹkan tó ń dùn yín nínú yẹn, Ọlọ́run á bá yín ṣe, inú yín á dùn, ayọ̀ yín á sì kún. Ìgbìyànjú la máa máa ṣe, àdúrà wa ó tún máa tún pọ̀ sí ni. Ṣẹ gbọ́, ẹ fọkàn balẹ̀, Ọlọ́run á ṣe.
I am very grateful for your concern.
You're welcome, ma.
Thank you very much.
You're welcome. Ẹ jẹ́ á máa lọ, bọ́ mi nílé fi yín lẹ̀ o.
No problem. Èmi náà á drop yín lọ́nà.
Okay. All right, madam. Ẹ pẹ̀lẹ́ mà.
Fún mi ní tèmi. Ìtìjú yìí ti pọ̀ tó, ẹ̀gàn yìí ti pọ̀ tó.
Please have your seat.
Ọ̀nà mi jẹ́ mi ni ọ́ bàbá, mo bẹ̀ fẹ̀rí sí mi lẹ́nu o. Bọ́lọ́mọ bá ń pọmọ, jẹ́ ìrọ́mọ pé rán níṣẹ́ torí bíná bá kú àfẹ́rù bojú, bọ̀gẹ̀dẹ̀ bá kú àfọmọ rẹ̀ rọ́pò, yọ mí kúrò lẹ́gbẹ̀ẹ́ àgbẹ̀.
Ọ̀la, okay. Oh, all right. Ah.
Oh, salam.
Ẹ káàsán bọ̀dá mi.
Amata. Yeah. Okay, màá pẹ́ lọ́la. Okay then, yeah. Báwo ni?
Mo wá sá o, mo wá o, mo wá rí yín bọ̀dá mi.
Ẹ jókòó.
Ah, jókòó kẹ́ ẹ̀. Ẹ wo ojú nǹkan mi jàre, ọmọ mi nìkan ló wà nílé. Tí bá dẹ̀ ní kí mo wá sí ìgbà kò sẹ́nìbọ̀dì tó máa bá ṣeré ń bí. Ẹ wo, mo sáré wá rí yín ni.
Máa bọ̀. Máa bọ̀.
Àmọ́ mo mọ̀ wípé kò sẹ́ni tọ́lọ́hun ò ní ṣe fún. Èmi náà máa bímọ tèmi lọ́jọ́ kan. Mo mọ̀.
Nìṣó ń ta. Nìṣó ń ta jọ.
Ẹ bọ̀dá mi ẹ jọ̀ọ́, ah, mo wá rí yín náà ni. Ah, mo wá rí yín ní sẹ́.
Dáhùn sọ̀rọ̀ mi o, lómi jẹ́ mi nù, fún mi lọ́mọ. Ọmọ, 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 ọmọ lèrè, fún mi ní tèmi o. Ìrètí ń bẹ bẹ́mi bá wà láyé. There is hope when there is life. Ooh, yeah.
Baby,
Hi.
I'm good. I was expecting you upstairs.
Oh yes. Ah, mo máa wá. Mo.
Oh, ò ń ronú àbí? I can guess what you're thinking. Mo mọ̀ pé pẹ̀lú gbogbo ọ̀rọ̀ tí àwọn ẹbí ń sọ, táwọn ọ̀rẹ́ ń sọ, ò ń wò pé bóyá kò fẹ́yàwó mi. Àbí Kóbìnrin mi bímọ fún ẹ. I know. Tó bá ronú bẹ́ẹ̀, ó tó bẹ́ẹ̀, ó jù bẹ́ẹ̀ lọ. I know. Mo mọ̀ pé wọ́n ti sọ̀rọ̀ oríṣiríṣi fún ẹ. And I want to assure you, tó bá rò bẹ́ẹ̀, tó bá take decision yẹn, mi ò lè bínú sí ẹ. Yes, you have been very supportive. You stood by me. Ó jẹ́ kí nǹkan tó sọ kó dárin èmi àti ẹ̀rọ. Why tí mo ṣe máa bínú sí ẹ? I want you to be happy. And if you're happy, I'll be happy too. Nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn.
Sit down. Àbíbá, ẹni tí ò bá nígbàgbọ́ nínú Ọlọ́run, òun ló máa ronú bí wọ́n ṣe ń sọ yẹn. Yes. Lótìtọ́, pressures were here and there. Ẹbí, ọ̀rẹ́, everybody. But tí n bá fẹ́ ọmọ mi, tí n bá fẹ́ ìyàwó mi tó lóyún, tó bímọ, tó jọjọ́ òkúnlẹ̀ kí ìyàwó àtọmọ kú ńkọ́? Ọlọ́run yìí ń sọ fún mi pé kò tí ì tó àsìkò nìyẹn. Mo nígbàgbọ́ nínú Ọlọ́run ọba gan. Mo gbàgbọ́ pé Ọlọ́run ṣì máa ṣọmọ tiẹ̀ fún ẹ. Wàhálà tí ọ̀pọ̀lọpọ̀ wa ní ní àìkí lè ní sùúrù àti faradà. I want to promise you and assure you, mi ò ní fẹ́ lómi. Bẹ́ẹ̀ ni, màá túbọ̀ bẹ lọ́hùn kọ́lọ́n bá mi tètè dá ẹ lóhùn. Màá túbọ̀ bẹ lọ́hùn kó fún mi ní sùúrù àti faradà, torí mo nígbàgbọ́ pé bíbí tó bí ẹ ni wọ́n náà bí tiẹ̀. Inshallah. Inshallah. Don't worry, darling. Don't worry.
Thank you.
No matter how difficult it is, I'll be by you.
Thank you.
No, trust me.
Báwo ni? Mọ́mí Abdulsalam, ẹ káàárọ̀ mà, ẹ rọra. Ṣàlàáfíà.
Ẹ káàárọ̀, àǹtí Àbíbá. Gbogbo sí nǹkan tá a lè fi pè yín. Bọ̀dá mi ń kọ́ o.
Ó ti jáde.
Abájọ, ẹ ti sáré múra, ẹ ti ń lọ. Ẹ wò ó, bóyá ó dijọ́ tí n bá gbéyàwó wálé fún bọ̀dá mi lórí yín tó máa pé. Ẹ gbogbogbò sì kú ọ lọ́nà fún mi. Dáradára wí. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ìyá Abdulsalam mò ń jẹ́, ẹ̀yin lẹ̀ ń wà ní kiri. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run.
Ìyá Abdulsalam, èmi kọ́ ni mò ń ṣẹ̀dá ọmọ náà, Ọlọ́run ló ń fúnyàn lọ́mọ. Mo dẹ̀ nígbàgbọ́ pé mo máa bí ti tèmi. Máa bí ti tèmi lọ́jọ́ kan.
Lẹ́yìn ọdún mélòó? Lẹ́yìn ọdún mélòó? Ẹ jọ̀ọ́, àrọ́kùnrin àrọ́bìnrin, ẹlẹ́lẹ́ tẹ̀lé ẹlẹ́lẹ́ àgbàpọ̀lọ̀ ló ń ṣọmọ. Ayé náà èyí náà bí kan àfi ká rí yín kẹ múra, kẹ ti múra, kẹ ti tọ́ gbogbo ẹ̀, gbogbo òde la ti ń rí yín. Òṣì rádaràda, ẹ rí wọn rádaràda, òṣì òṣì ló ń bá ká, òṣì átamárayọ̀.
Tètè gbọ́ tèmi o, dáhùn sọ̀rọ̀ mi o, ló méje mi nù, fún mi lọ́mọ. Tètè gbọ́ tèmi o, dáhùn sọ̀rọ̀ mi o, lómijé mi nù, fún mi lọ́mọ.
Madam, ma, ẹ wo, gbogbo nǹkan tẹ́ ń go through ni mò ń rí mà. In fact, èèyàn gidi ni yín. Ṣùgbọ́n mo fẹ́ kẹ́ mọ̀ wípé kò sí àbùjá kankan lẹ́rùn ọ̀pẹ ju ká máa ké pe Ọlọ́run lọ.
Mùsùlùmí kúkú ni yín, àmọ́ mo fẹ́ kẹ́ ẹ súnmọ́ Ọlọ́run jù báyìí lọ. Ṣé rí Ọlọ́run, ó sì ń gbọ́ àdúrà. Tẹ́ bá pè é dáadáa, mo mọ̀ dájú pé ó máa gbọ́.
Jọ̀ọ́, àdúrà wo ni mi ò tí gbà? Ṣé mi ò tí gbàdúrà tó ni?
Madam, ṣé rí, àdúrà kì í pọ̀ jù. Ẹ má sunkún mọ́. Àdúrà ò kì í pọ̀ jù. Ẹ máa gbàdúrà lóru. Ṣé rí, Ọlọ́run máa ń tètè gbọ́ àdúrà òru. Pàápàá jùlọ tẹ́ bá wà ní ìhòòhò, tẹ́ ẹ ké pè, mo mọ̀ dájú pé ó máa dá yín lóhùn. Kẹ́ máa yan sàká, kẹ́ máa yan nọ́fìlà. Ó máa gbọ́. Pàápàá jùlọ tẹ́ bá ń gbàwẹ̀, kẹ́ sì máa borí yín gẹ́gẹ́ bí Mùsùlùmí òdodo. Ó dá mi lójú pé Ọlọ́run á kúkú gbọ́.
Ẹ jọ̀ọ́ mà, ṣé kò kí n ṣe noodles tí mo kó sórí table wípé tí n bá ti kírun tán kí n sọ̀kalẹ̀ kí n wá sè é kí n jẹun kí n fi break òun lẹ̀ ń jẹ yìí?
Òun ni, kí ló ṣẹlẹ̀?
Ah, ẹ̀yàn kọ́ mi mò ń gbàwẹ̀ látàárọ̀. Mo mọ̀ mọ̀ kó síbẹ̀ ni pé tí má lè ti ya gbàdúrà tán kí n sọ̀kalẹ̀ kí n wá dáná kí n jẹun. Kò sí nǹkan míì nínú ilé.
Ẹ fẹ́ wá gbé wájú mi ni. Gbọ́nà, ta ló ní ẹ́? Tá ń fún ẹ lówó tó fi ń ra àwọn nǹkan tó wà nílé tó à ń jẹ? Kì í ṣẹ̀gbọ́n mi ni, kí má jẹun mọ́ nínú ilé ẹ̀gbọ́n mi. Ah, ó ti má ṣàmọ́. Wá gbé. Wá gbé wájú mi o, wá gbé.
Ẹ má bínú, màá lọ mú gàrí.
Mo ẹ bá rí ẹ mú o, mo ẹ bá rí ẹ mú.
Ẹ jọ̀ọ́, ẹ fún mi ní ìṣẹ́jú díẹ̀, mo fẹ́ rí. Ẹ má bẹ̀rù, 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 madam. Ṣé bójúmọ́ ọmọ láwa?
Bẹ́ẹ̀ni sà.
A ní rógun ajínigbé. Ẹ má bọ̀, ẹ má bọ̀. A ní ẹ má jẹ́ kẹ́rù bà yín, ẹ má jẹ́ kẹ́rù bà yín.
Okay sà. Ẹ rọra sà.
Ẹ rọra mà, ẹ rọra mà. Sáré bí ẹ ṣe ń kọjá bọ̀ láti wọnú mọ́tò tèmi náà dẹ̀ ń lọ yẹn, mo gbóòórùn kankan lára yín. Ah, irọ́ ìyá wa, kò kí í ṣe nǹkan tẹ́ ẹ lè gbọ́,
Oh.
nítorí pé báhéré bá patí ko nìkan náà máa ń gbóhùn ẹyẹ lóko. Ah, kò lè yé yín. Ọ̀dà sáré nǹkan tẹ́mi ń gbìyànjú àti sọ fún yín, ìyá wa, nǹkan kan bà yín nínú jẹ́ tó jẹ́ pé ó máa ń da máìdí yín rú gbùrùgbùrùgbùrù ní gbogbo ìgbà, àbí bẹ́ẹ̀ kọ́? Ṣé wàá rí nǹkan tẹ́ máa ṣe lélẹ̀? Wọ́n ní ẹni tó bá ní òrìṣà tó ń gbẹ̀kọ́, ó ń tọ̀ wọ́n gbọ́dọ̀ jìnnà sálágbàdo. Àwọn ọmọ kéékèèké ládùúgbò yín, ẹ gbìyànjú kẹ́ ẹ múnú wọn dùn. Kẹ́ káwọn ọmọ kéékèèké yìí jọ, kẹ́ ẹ wá ra nǹkan bí èso fún wọn. Ṣé ẹ rí níwọ̀n ìgbà tí inú àwọn ọmọ yìí bá ti ń dùn, gbogbo nǹkan tó ń bà yín nínú jẹ́ ó máa máa di ìrọ̀rùn fún yín. Èyí tẹ́ bá wá fẹ́ràn jù nú ọmọ yìí, ọ̀gẹ̀dẹ̀ ní kẹ́ ẹ rà fóun.
Tẹ́ ẹ bá ti ṣe nǹkan tí mo sọ fún yín yìí, ẹ padà wá dúpẹ́. Kó lè bá dá yín lójú pé mo mọ nǹkan tí mò ń sọ, màá fún yín ní nọ́mbà mi.
Ok, ẹ jẹ́ kí n mú fóònù.
Ẹ mú fóònù yín wá. Ó mà ṣe o, àlejò lójú kò fi mọ̀ràn wò.
Baby shark, baby shark, ugly shark, do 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 do, mommy shark, do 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 do, mommy, mommy shark, do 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 do, do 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 do. Give the other girl too. Shark do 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 do, auntie shark do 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 do. Have I given you? Come, let's go. You've not given you sweet. If you're happy and you know.
Clap your hands.
Let's go.
If you're happy and you know, clap your hands now. Ma, you're not giving both of them yet.
Okay, my darling children, here you are.
Yeah.
God bless you.
Yes, thank you, Mommy.
Here you are. Have I given you? Great. Okay, don't worry.
Thank you, Mommy.
Share to the ones I've not given.
All right, thank you, ma.
All right then.
Are you happy?
My baby, you know you are very special. So I got us bananas. You like bananas? Great. So you and I are going to share our bananas. Me too, I'm going to eat one. Or you want me to open it for you?
I can open it.
You can open it yourself. That's my boy.
Mọ́mí Àǹjọ́lá, èyí tó ṣe kókó jù nínú gbogbo ọ̀rọ̀ tó wà lẹ́yìn, òun ni mo ti bá yín sọ nínú yàrá yẹn o. Àǹjọ́lá, ah. Èmi gan mọ̀ pé kò lè easy fún mi láti máa lọ sí lẹ́sìn bíi ti tẹ́lẹ̀ mọ́ pẹ̀lú nǹkan tó ṣẹlẹ̀ yìí. Mo wá fi Ọlọ́run ọba mo fi bẹ̀ yín. Ẹ mọ́kàn. Ọlọ́run ló fún wa láǹjọ́lá. Ọlọ́run ló gbà lọ́wọ́ wa. Kábíyèsí dẹ̀ lọ́lọ́. A lè bí léèrè. A ní rírú ẹ̀ mọ́ o. Dádì, iṣẹ́ tó wà lẹ́yìn ọwọ́ yín ni o. Ó dọwọ́ yín. Ẹ bá mi máa fi ọ̀rọ̀ Ọlọ́run máa fi máa bọ́ wọn yó. Ẹ bá mi máa fi tù wọ́n lọ́kàn. Ọlọ́run á dẹ̀ tù ẹ̀yin náà lọ́kàn.
Àmín, àmín.
Irú báyìí ò tún gbọdọ̀ ṣẹlẹ̀ mọ́.
Àmín.
A ní rírú ẹ̀ mọ́.
Àmín.
Ọlọ́run á dúró tì yín.
It's okay.
Mọ́mí Àǹjọ́lá, ṣẹ́rí máa bẹ̀ yín pé kẹ́ má sunkún mọ́ torí ẹkún ò dáa fára. Ẹ́ ṣẹ́rí alápàdúpẹ́ lọ́ba Ọlọ́run. Ẹ jẹ́ ká gbà wípé àmúwá Ọlọ́run lélẹ̀, ṣẹ gbọ́, kẹ́ mọ́kàn.
Ẹ ṣé gan ni, mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín o. Irú yìí tó ṣẹlẹ̀ sí ìdílé wa yìí kò ní í ṣẹlẹ̀ ní ìdílé yín. Lágbára Ọlọ́run, ayọ̀ tẹ́ fi lélẹ̀ sí náà lè máa bá lé. Àní irú eléyìí mọ́. Ṣé gbọ́, ẹ ṣé gan ni, mo dúpẹ́ o. It is well.
Ó yá, ẹ wọlé, àwa máa wọlé, a máa wọ mọ́tò nsìn.
Ẹ ṣé o.
Ẹ ṣé
Ẹ ṣé o. It's all right.
Ẹ wá sọ. Hello? Hello, bàbá, ẹ rọra sà.
Ẹ Àbíbá ló ń sọ̀rọ̀. Àbíbát obìnrin ọjọ́ sí tẹ fún ní message. Bẹ́ẹ̀ni, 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 èmi ni. Ah, ẹ wo bàbá, mo fẹ́ rí yín ni o. Ah, kó má bàa sínú òní, ẹ jẹ́ kí n wá rí yín. Ó dáa, ẹ ṣe lè fàdírẹ́sì yín ránṣẹ́ sí mi. Ó dáa. Bẹ́ẹ̀ ni, orí eléyìí náà ni, bẹ́ẹ̀ ni sà. Ẹ ṣé sà, mo dúpẹ́. Ọlọ́run má jẹ́ kí n dáhùn. Ọlọ́run má jẹ́ n dáhùn. Ẹ rọra sà o.
Yes, ma'am.
Ẹ jọ̀ọ́, ẹ má bínú. Ilé bàbá Ifábíyì ni mo ń lọ.
Okay, Bàbá Fábíyì.
Ẹ but ìgbà tí mo béèrè nísàlẹ̀ lọ́hùn, wọ́n ní kí n ṣáà máa bọ̀ tààrà pé tí n bá dé bíbá kí n tún béèrè.
Okay ma, Bàbá Fábíyì, mo mọ̀ wọ́n dáadáa. Mo mọ̀ wọ́n dáadáa. Okay, tẹ bá ń lọ báyìí ma, ẹ yí àsápọ̀tù. Ṣe tẹ̀ sàn. Tẹ bá yí dápọ̀tù, ṣe ti ẹni lọ sí tẹ wá padà sí apòsí yẹn. Apòsí yẹn máa ti rí ilé white yẹn, ilé yẹn tóbi báyìí. Ilé Bàbá Fábíyì gangan nìyẹn.
Ẹ ṣé, mo dúpẹ́.
Yes, ma'am.
Tí yóò ní bàjẹ́.
God bless you.
Ẹ ṣé gan ni.
Yes, ma'am.
Thank you very much.
Ǹlẹ́ o, arábìnrin.
Ẹ rọra sà.
Kò ní bàjẹ́ fún ọ. Kú jókòó. Àti pé ṣé ọ̀dààmú púpọ̀ kó tó mọ̀dọ̀ mi?
Babaláwo ni yín.
Babaláwo ni mí. Nígbà tó rí èèyàn tó ru kété sórí, o tún wá ń béèrè lọ́wọ́ onítọ̀hún pé sóko ló lọ ní àbódò. Iná ẹnìkan máa gbé kété lọ sóko. Ó yẹ kó mọ̀ pé tọ̀hún lọ sódò ni. Babaláwo tó gbọ́fà yanranyanran ni mí. Nítorí bàbá wa ní kó sọ.
Bẹ́ẹ̀ ni, mi ò dààmú kí tó débí, àmọ́ bàbá, wàhálà wà o. Ẹ ṣàánú mi. Nǹkan tẹ́ ní kí n ṣe lọ́jọ́ sí. Mo ṣe o. Àmọ́ ọmọ tí mo nífẹ̀ẹ́ sí jù tẹ́ ní kí n fún lọ́gẹ̀dẹ̀, ọmọ yẹn ti ṣaláìsí o. Bàbá, ọmọ yẹn ti ṣaláìsí o. Èmi ìdẹ̀fẹ́ kí tẹlomi ìbàjẹ́ kí tèmi tó dáa. Ẹ wo ọdún 8 tí mi ò fi gbọ́ pa, tí mi ò gbọ́ po. Mo ti gba kádàrá ti tèmi. Ṣùgbọ́n ọmọ ọlọ́mọ, ah, inú mi ò dùn bàbá, ọmọ yẹn, ọmọ tí mo fẹ́ràn ni.
Ọmọ sí o, ọmọ náà ti jẹ́ pé Elédùmarè. Àmọ́ ewúrẹ́ jákùn tiẹ̀, ọ̀tàdí wọ̀n, ọ̀tàdí wọ̀n, ọ̀tàdí wọ̀n, àgùntàn táwọn aràn wọn jákùn, wọn aràn wọn jákùn. Olóde bàbá Ọ̀rúnmìlà níjọ́ tí bàbá ń sáwó ilé ẹlẹ́ni tó rí ikú ilé ẹlẹ́ni. Ọ̀rúnmìlà níwò ikú ilé ẹlẹ́ni, ilé ẹlẹ́ni ńkọ́ ikú ilé ẹlẹ́ni nílé ẹlẹ́ni ń bẹ ní wọlé wọn. Sọ fẹ́ gbọ́, ìwọ kọ́ lọ sọlé wọn sí wọlé wọn o. Ikú ọmọ náà ó ti tásìkò tọmọ náà padà sọ́dọ̀ Elédùmarè.
Bàbá, ẹ má sọ bẹ́ẹ̀, mi ò ṣọmọdé náà. Àjẹké lánàá, ọmọ kú lẹ́ni. Ta ni ìmọ̀ pàjẹ́ tó ké lánàá ló pọ̀ ọmọ tó kú lẹ́ni? Lẹ́yìn ìgbà tí mo fún lọ́gẹ̀dẹ̀ lọ́mọ yẹn ṣaláìsí o.
Ọmọ ṣe o. Sórí ẹnu mi yìí tí n bá fi sọ̀rọ̀ fún ọ, mo fẹ́ kọ́ gbọ́. Àmọ́ tó bá ṣe pọ́bì ni mo fi gé fún ọ, o lè mọ́ jẹ́. Oorun mélòó làjẹ́ sùn nílé tẹ́ni ọwọ́ adáwó ọlọ́dẹ? Wo bí ǹjọ́ mélòó ló kù? Níbi tí mo bọ́jú orí mi dé, níbi tí mo bá ṣègùn mi dé, èmi lúbúlúbú ojú ọlọ. Tí n bá gún fún ọmọ sọ fún mi pé òkun náà. Tó bá ṣe pé mi tí mo jókòó mọ sá fún ológun ọ̀gbọ́dọ̀ sọ pé ọ̀jẹ́. Sórí lúbúlúbú tí ń bẹ lójú ọlọ́run, níbi ọba kùdé gangan bẹ̀ lógún tèmi ti bẹ̀rẹ̀. Kúrò ń di ìdó. Eré ọmọdé ni, eré ọmọdé ni ìwọ kọ́ lọ pa. Kì í sì sọ̀gẹ̀dẹ̀ tó fún lọ́pọ̀ ọmọ náà, ó ti tásìkò tọmọ náà fẹ́ bọ́lẹ̀ ńbẹ̀ ni.
Mo dáràn. Ó dà bàbá, kí ni kí a ṣe báyìí torí ọkàn tèmi ò balẹ̀, ẹ̀rù ń bà mí o.
Ní tó ṣe kò tí ì ṣe kò sáì ṣe, ọ̀sán ti já, ọ̀rán ti dọ̀pá, bàtà sì ti jákun, ọ̀rọ̀ ti di kalẹ̀. Kí ni tiẹ̀ ní ọ̀rọ̀ tó wà lẹ́yìn? Wọ́n bí dákun jáse mí, jáse mí.
Ọpẹ́ yẹ mí Ọlọ́run mo dúpẹ́. Ọpẹ́ yẹ mí Ọlọ́run mo dúpẹ́. Ẹni tí ò dúpẹ́ ṣe bára ẹ̀ ló wà. Ọpẹ́ yẹ mí Ọlọ́run mo dúpẹ́. Ọpẹ́ yẹ mí Ọlọ́run mo dúpẹ́. Ọpẹ́ yẹ mí Ọlọ́run mo dúpẹ́. Ẹni tí ò dúpẹ́ ṣe bóun ló mọ̀. Ọpẹ́ yẹ mí Ọlọ́run mo dúpẹ́. Baby, see your dress. I Hope you like it. Do you like it? I like this one. Ọpẹ́yẹmí Ọlọ́run mo dúpẹ́. Ọpẹ́yẹmí Ọlọ́run mo dúpẹ́. Ẹni tí ò dúpẹ́ ṣe bóun ló mọ̀. Ọpẹ́yẹmí Ọlọ́run mo dúpẹ́. See, I bought you shorts too. You like shorts? I wear shorts for you. Ah, ẹlí mi, ẹlẹ́dàá mi ò ṣeun. Rí mi ò ṣeun. Ọpẹ́yẹmí Ọlọ́run mo dúpẹ́.
Borí bá pẹ́ nílẹ̀ á jèrè.
Àbọ̀ jẹ́ ká sọ tiwa bíbá ẹ̀. Ariwo inú ilé yẹn pọ̀. Ẹ ẹ
Bọ̀dá mi, tí ẹ bá gẹṣin nínú mi, kò ní kọ́.
kó gbọ́dọ̀ kọsẹ̀.
Inú mi dùn fún yín gidi gan o.
Adúpẹ́, adúpẹ́ fọlọ́.
Àdúrà mi padà gbà, Ọlọ́run dúpẹ́ lọ́wọ́ ẹ o.
Adúpẹ́ fọlọ́.
Ọlọ́run lè bá mi sọ ẹ̀gàn yín dògo.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, Ọlọ́run ní ká dúpẹ́ fún. Omi ní parọ́ fún ẹ. Inú tèmi dùn kọjá yìí. Ẹ. Ok, no problem. Àwọn wọnú ilé bọ̀ àjẹ. Àwọn bọ̀ àjẹnulé, ṣùgbọ́n yà. Ṣé láàrin èmi àti ẹ̀ kí n má parọ́ fún ẹ? Ah, èmi lọ́lọ́run ṣoore fún jù láyé yìí.
Bọ̀dá mi, èmi ẹgbẹ́ mi gan mo lọ́jọ́ èní yìí ni.
Ìwọ náà ló lọ́mọ. Ọmọ tí bá bí ìwọ náà ló bí.
Ọlọ́run ṣe o. Àlàyé ní kò fi gógó ń bá mi. Ẹ kúrò ọmọ náà kò ní bàjẹ́, bàbá ilẹ̀kùn tún mi lọ́wọ́ o.
Ọwọ́ bíi ti báwo?
Mo ti pèrè sọ́kọ̀ ni àwọn pèrò, mo pe kókó bá ń sè, mo pe àbókí, mo pe sẹ́ríkì, ẹ àwọn ẹgbẹ́ ẹ má bàa gbẹ jẹ, mo pe dẹ̀ fẹ́fẹ́.
Ibi tí inú mi dùn sí, ẹ wọlé kẹjẹ kẹ mú anyhow.
Ń bá mi, ẹ bá fọ ọ̀gá mi, mo ti pèrè sọ́kọ̀ gan ẹ bá jẹ́ gbágọ́ o. Ẹ kò sí èdè ọtún wàhálà mi. Ẹ bá ẹ ìyá gbogbo bàbá kò sí wàhálà. Àwọn náà ni ẹ àwọn náà bàbá lẹ́dẹ̀ẹ́ mi lè pe ẹ àná ìdìbò ìdìbò.
So èyí tó ṣe pàtàkì jùlọ, Ọlọ́run bí tún yà á ẹ.
Yes, ma. Yes, ma.
Wo, ebi tí ń pa mí gan-an.
Yeah.
Bá mi gbóúnjẹ mi wá jọ. Mo fẹ́ àtúntì ti bébè.
Okay. Sweet. Yes, ma. Àwọn kan máa dúró dè yín nísàlẹ̀.
Máa padà wá sísàlẹ̀ wá bá wọn. Ṣé sísàlẹ̀ náà mo ti wà látẹ̀kùn? Mo fẹ́ kí bébì mi wà òkè kí mi náà dẹ̀ jẹun jọ.
Ẹ ti ní láti relax.
Tó bá ti ń padà bọ̀, géètì ibi àti wá sókè wá yẹn bá mi tì í.
Okay. Okay. Ẹ ti need rest.
Agbéni dasọ tiẹ̀ lóde ìkáró, alùkò ní mọ́mọ́ tí dasọ tiẹ̀ lóde ìkóṣù, lékèlèké aláṣọ funfun òun nìkan ní mọ́mọ́ tí dasọ tiẹ̀ lóde ìkẹfun. Bá bá ti sun pápá lóko, mọ̀jàlá nìkan ní mọ́mọ́ tí ó délé ròyìn. Orí kan ò ní balẹ̀ kọ́mọ̀rí nǹkan yí, àjà ò sì ní balẹ̀ kọ́mọ̀rí ń sọ bólógì ní bá gàjà bó ti ń rárá yé bẹ́ẹ̀ ní ọmọ wèrò ọ̀run. Mọ̀jàlá ọjọ́ kìíní àná ọyẹ parapọ̀ kẹ́ sinmi nígbàrí ojú kára, ẹ sinmi nígbàrí ojú kára bí ajere. Mo fẹ́ gbénu lé mọ nǹkan tó ṣẹlẹ̀ níjù. Jẹgbẹjẹgbẹjẹgbẹjẹgbẹjẹgbẹjẹgbẹ o. Nǹkan tó fi hàn mí yìí, nǹkan tó burú ni o. Ìwọ sọ pé ń sáwò.
Sáwo.
Wọ́n sọ bẹ́ẹ̀ fàgbàlagbà. Ẹ sáwò lọ sọ fún mi.
Ẹ má bínú sá, ẹ ṣáwo.
Yọ̀yọ̀ yọ̀yọ̀ sórí ọmọ tí mò ń wòye léèrè ọmọ ni. Àgbà ọ̀jẹ̀ nínú àwọn eléré sì ni pankẹ́rẹ́ lóye tó jẹ nínú àwọn ẹgbẹ́. Ó sì tó jóye pankẹ́rẹ́, ó gbọ́dọ̀ ti di iṣẹ́ iṣẹ́ kó ti dákọ́ ni, ó ti jìyàjìyà, wọ́n ti pèlè èèyàn. Níjọ́ tó gbóúnjẹ fẹ́gbẹ́ ọmọdé yìí dúró jọ́ náà, ó sì gbàgbó rẹ̀ bọ̀. Wo bí ẹ̀jẹ̀ ni wọ́n lọ rè jẹ́ níbi tó ti tọrọ rẹ̀. Ẹ̀jẹ̀ tí wọ́n sì jẹ́jọ́ kìíní àná, wọn san ẹ̀jẹ̀ náà, ìbínú tọmọ náà fi fò sánlẹ̀ lọ́sàn-án gan tó fi padà sọ́dọ̀ Elédùmarè. Sọ wá ríbi tó ti kàn wọ́n rèé. Ìfẹ́ tí wọ́n dé sọmọ náà gbà tó ń bẹ láyé, ẹ̀san ìfẹ́ òun lọ san fún ọ ló fi padà sọ́dọ̀ tiẹ̀ o. Ọmọ náà ni wọ́n bí lọ́mọ. Tẹ́ ẹ̀ bá sì ṣe nǹkan tó yẹ kẹ́ ẹ ṣe, nǹkan sí ọ.
Ǹjẹ́ mo ti ṣé mi ti ṣoore ṣe báyìí? Àbí kí ni ti tèmi bàbá?
Ṣé wàá mọ̀ pé ibi tán bá ti jẹun bí ikun bí ikun ẹnìkan gbọ́dọ̀ ha kẹlẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ yẹn bá ha kẹlẹ̀ bẹ́ẹ̀ yóò dìjà. Ìfẹ́ tí wọ́n ní lọ́mọ náà wá san fún ọ padà hùn. Báwo bá kì fún ni èèyàn kì í fáwo padà ni. Àfi kọ́ padà lọ́ọ̀rẹ́ báwo òbí ọmọ yìí kan lọ́ọ̀rẹ́ san ẹ̀jẹ̀ tó yẹ kí wọ́n san nígbà tí wọ́n dẹ̀jẹ̀ níjọ́ kìíní àná. Lọ́ọ̀rẹ́ bá wọn kẹ́ ẹ padà lọ síbi tí wọ́n ti tọrọ ọmọ náà kí wọ́n lọ san ẹ̀jẹ̀ tí wọ́n dá. Bí wọn bá san ẹ̀jẹ̀ òun, ọmọ náà wọ́n fìtínà tirẹ̀ tó bá délé ayé.
Bàbá, onígbàgbọ́ ni wọ́n. Ẹnu wo ni mo fẹ́ lọ fi bá wọn lọ máa sọ pé kí ni mo fẹ́ sọ fún wọn?
Ó ní kí ló pè wọ́n?
Ah,
Ṣé èsì pé o ti jàmọ́ láwòrò? Wọ́n sì ti lògbẹ́ ìdí rẹ̀. Bí wọ́n bá lògbẹ́ rẹ̀, ọmọ sọ pé ó nígbàgbọ́ ni wọ́n. Èmi mọ́ sọ̀rọ̀ ń jẹnu yàngìyàngì bí wèrè pọn mọ́. Àníkọ́ lọ́ọ̀rẹ́ bá wọn kẹ́ ẹ padà lọ́ọ̀rẹ́ san ẹ̀jẹ̀ náà, báyìí bá san ẹ̀jẹ̀.
Ṣé mi ò wá dáràn báyìí? Bàbá, ẹ ṣàánú mi. Ẹ wo ojú ò ní tì yín o, nǹkan yín ò ní bàjẹ́. Ṣó ní nǹkan mi tẹ̀lé bá mi ṣe kí má tiẹ̀ ní ìdá tí lọ sọ́dọ̀ àwọn pípọ̀ yìí because mi ò mẹ́ni tí mo fẹ́ lọ fi bá wọn sọ̀rọ̀.
Bẹ́ẹ̀ bá ṣe àjẹpẹ̀jẹpẹ̀jẹpẹ̀jẹpẹ̀, àánú yín mọ̀ ṣe mí o. Ọmọ sá eré báyìí o sì ní rí nǹkan tó lé ọ. Èmi mọ́ sọ bẹ́ẹ̀ fún. Pàǹkẹ́rẹ́ lóye tọmọ táwọn yìí jẹ àgbà òjẹ̀sìn ní láàrin àwọn eléré ọmọ.
Mo kẹ́rùn, mo dáràn.
Bọ́ọ̀ bá dáràn ó kú onílé ọ̀dọ̀ tèmi náà. Toríjọ́ tí mo ti ń gun fún ọ kò síjọ́ kan tí òkun náà tó bá ṣe pé mi lúbúlúbú ojú ọlọ́mọ sá fún ọlọ́gùn kò ṣeé ṣe kọ́ mọ̀ jẹ́. Tó ti gbọ́ ẹ lọ sẹ̀jẹ́ o, báyìí bá san ẹ̀jẹ̀ pankẹ́rẹ́ àjẹpẹ̀jẹpẹ̀jẹpẹ̀ ó dà pé ẹ̀mọ́ tán pé pankẹ́rẹ́ oyè tọmọ náà jẹ. Òun rìn mí ń jàgbín, ó sì ń rìn mí ń jàgbín bí mo ṣe ń wù ọ́.
Oh, pankẹ́rẹ́. Oh, pankẹ́rẹ́.
Lóòótọ́, mo ní ìdádúró ọmọ fọ́dún tó pẹ́. Lórí ìdádúró ọmọ yìí, níyàwó kìíní lọ, nìkejì lọ, pẹ̀lú àdúrà àtàwẹ̀ kó tó di pé Ọlọ́run wá yọ̀ǹda mọ́mì wa nù Olúwa yìí fún mi. Lóòótọ́, àṣeyí òun lọ́lọ́run pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ àdúrà àtàwẹ̀ nínú ìgbàgbọ́ tí mo ní wípé Ọlọ́run tó ṣe ti Hánà lọ́jọ́ ogbó, ó máa ṣe tèmi náà fún mi. Ọlọ́run dẹ̀ ṣe é, ó yọ̀ǹda Àǹjọ́lá fèmi àti ìyàwó mi. Ìyá wa, àṣeyí tóun lọ́lọ́run. Ta ló fẹ́ bí? Ta ló fẹ́ question ẹ̀? Ìgbà tó pẹ́, ó gba Àǹjọ́lá lọ́wọ́ wa. Ṣùgbọ́n èmi àti mọ́mì a nígbàgbọ́ pé Ọlọ́run á ṣe mí fún wa. Pẹ̀lú gbàgbọ́ wa, òun la fi ń rò pé láìpẹ́ láì jìnnà, Ọlọ́run á yọ̀ǹda ọmọ mi fún wa. Tí mo dẹ̀ mọ̀ pé ó máa ṣe fún wa. Tẹ́ ẹ̀ bá ní bínú, kí ló fa gbogbo ìbéèrè yìí? Nítorí ọgbẹ́ ọkàn tí a ti gbàgbé, òun lẹ tún rúyọ yìí. Egbò tó ò tí ì jiná lẹ tún fẹ́ máa tigi bọ̀ yìí.
Ẹ má bínú, ẹ má bínú, mi ò kàn lè dédé wọnú ilé yín kí wàá máa dá gbogbo ọkàn sí yín lọ́rùn. Ohun tó ń ṣe mí, ohun tó ń nà mí lábẹ́ aṣọ, ó ju bẹ́ẹ̀ ṣe lérò lọ. Ṣé nígbà tí ojú ọmọ ń pọ́n yín yẹn, ẹ jọ̀ọ́ ẹ má bínú.
Àbí?
Ṣó nídìí òòṣà tẹ́tí lọ tọrọ ọmọ? Torí ohun tí bàbá yẹn fi ń yé mi ní pé Àǹjọ́lá ẹ tọrọ ẹ ní. Madam, ọ̀rọ̀ tí mò ń sọ yé mi, èmi mọ tó ń ṣẹlẹ̀ sí mi nínú ilé mi.
Sísá Akínọlá, kí lẹ̀ ń sọ lẹ́nu yín tí ó dùn? Ṣé ẹ̀yin ò mọ ilé tẹ wà ni? Ah ah, Ọlọ́run ló fún wa láǹjọ́lá. Nígbà tó dẹ̀ wọ́n Ọlọ́run ó gbà padà lọ́wọ́ wa.
Àbí?
Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run. Àwọn ọmọlé onífà àmọ́lé oníṣègùn kankan.
Excuse ma, ọ̀rọ̀ tí mò ń sọ ò yé yín o. Mo mọ tó ń ṣẹlẹ̀ sí mi. Ṣé nígbà tí nǹkan yẹn tó fẹ́ dàbẹ̀ pé ó fẹ́ pin mí lẹ́mìí, orí mi ti fẹ́ dàrú. Ẹ ṣé mo pọ́n ní ẹni tí yóò bá mọ̀nà tó bá béèrè ọ̀nà, á béèrè ọ̀nà kì í ṣìnà náà. Mo béèrè ní, mo wádìí èdè bẹ́ẹ̀ ni. Wọ́n dẹ̀ fi ń yé mi wípé Àǹjọ́lá nítorí pé ẹ tọrọ ẹ̀ ní nǹkan tó ń ṣẹlẹ̀ sí mi ṣe ń ṣẹlẹ̀ sí mi. Wípé mèrè ni.
Ìgbà tẹ́ ń wọlé bọ̀, ṣẹ́yìn ò rí pé ilé onígbàgbọ́ lẹ wà ní?
Àbí?
Àtìgbà tẹ́ ti mọ̀ wá, ṣé ẹ mọ̀ pé ilé onígbàgbọ́ níbí ni?
Ah ah.
Ẹ mọ̀ pé pásítọ̀ ni mí náà. Ẹ dẹ̀ mọ̀ pé òjíṣẹ́ Ọlọ́run náà nìyàwó tí mo fẹ́. Báwo la ṣe máa lọ tọrọ ọmọ nídìí òòṣà? Àbí ṣé ẹ mọ̀ bí tẹ́ wà ní?
Ẹ gbà mí o.
Ṣé rí wa nídìí ìbàjẹ́ rí àbí à ń sin ẹ̀sìn míì tó yàtọ̀ sí ti Jésù?
Rárá, kò rí bẹ́ẹ̀. Ṣé ẹ rí ọmọ tá à ń sọ̀rọ̀ yìí náà mọ̀ pé mo fẹ́ràn ẹ̀.
Mr. Akínọlá, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
Bí ọmọ, ẹ jẹ́ kí n explain ara mi sà.
Ẹ wo Mr.
Ẹ má, má.
Akínọlá, ó yẹ wá máa lọ.
Mọ́mì, ẹ ṣe sùúrù. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run.
Ẹni àpọ́nlé ni yín lọ́dọ̀ mi. Ẹ má jẹ́ kí n wojú yín o. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run. Ṣé rí nǹkan tí mọ́mì sọ yẹn? Ẹ jọ̀ọ́.
Ha! Mo dáná.
Rádaràda.
Mrs. Akínọlá, mo sọ fún yín pé ṣé fẹ́ kó bá mi ni? Mo ní mi tọrọ ọmọ, kí ló ṣẹlẹ̀ báyìí? Ah!
Ooo, ẹ wo mọ́mí wa, mo mọ̀ nǹkan tí mò ń sọ náà. Mo mọ̀ pé lè má fẹ́ jẹ́wọ́ níṣojú ọkọ yín. Ó yé mi, àmọ́ mo ń sọ fún yín pé ẹ tọrọ ẹ ní.
Mo ní mo tọrọ ọmọ àbí kí ni kí ló dé gan?
Àmọ́ lè tọrọ ọmọ, má pariwo o, gbọ́dọ̀ àdúgbò máa gbọ́ o.
Ah!
Àmọ́ lè ń sọ̀kọ̀ fún yẹn dẹ̀ ń bá mi ágì o.
Ẹ jọ̀ọ́, ẹ má pa mí.
Ṣé mo kọ́ tójú mi ti rí ni ewu gbogbo ara mi náà?
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ pa mí sílẹ̀, má pa mí síta. Ẹ jọ̀ọ́, mo tọrọ ẹ ní. Mo tọrọ ẹ ní, ẹ jọ̀ọ́.
Ẹ tọrọ ẹ ní, ẹ tọrọ ẹ ní.
Ẹ pa mí sílẹ̀, má pa mí síta, ẹ jọ̀ọ́ tó lọ.
Ẹ̀yin gbogbo ní kẹ́ gbà mí báyìí.
Ah!
Ibo lẹ ti tọrọ ẹ?
Kí ni tèmi?
Ẹ máa mú mi débẹ̀, ẹ kó tú mi sí.
Báwo ló ṣe wá kàn yín?
Ẹ wo mi, ẹ wo gbogbo ara mi, ọmọ yín nà mí. Ẹ jọ̀ọ́, ta ló ní ọmọ yín ni, ọmọ yín ni.
Ta ló lóyìn? Kí lẹ ṣe tá láì ṣe?
Ẹ jẹ́ á lọ sọ́dọ̀ bàbá ibi tẹ́ ti ṣe. Kó bá wa tú, kó tú mi sílẹ̀, ẹ ṣàánú mi.
Báwo kí mo fẹ́ sọ fún dáàdì? Kí mo fẹ́ sọ?
Ẹ wọ̀ ẹ́ sùn ni, ẹ sùn ni.
Sọ̀rọ̀ lẹ́ ń sọ ń gbòòrò ẹnu yìí, sọ̀rọ̀ lẹ́ ń sọ yìí. Sẹ́ẹ̀ mọ̀ pé bẹ́yàn bá ta èèyàn máa tọ́ ni? Èèyàn tí ò tọ̀ lọ́jọ́ sí ó dẹrun onídìí máa lọ ni.
Bàbá, ẹ má bínú, ẹ jọ̀ọ́.
Kí ni kí n má bínú bíbẹ̀?
Ẹ ṣàánú mi, ẹ má bínú, ẹ jọ̀ọ́.
Ọkọ̀ òkú tí ò bá sí ọlá tí ẹ̀ mọ̀ rò torí kò mọ nǹkan kan pa tí ń bẹ́ lẹ́yìn. Ẹ jókòó, ẹ ní wí nǹkan kan. Tíbẹ̀ lọ́ọ́ fi fọn fèrè bẹ́ẹ̀ sì ṣe bá kúnu.
Ah, bàbá, ẹ jọ̀ọ́. Ẹ má jẹ́ bàbá, ẹ jọ̀ọ́.
Ẹ ṣé, mo dúpẹ́, ojú òní tí ẹ ṣé.
Abiyamọ ìbínú ni o, ìbá bínú kanlẹ̀ ọkọ̀ òkú.
Ẹ má bínú bàbá.
Sọ́ọ̀mọ̀ pé bẹ́yàn bá ń jójójójójójójójó a máa bójú wẹ̀yìn ni. Nítorí ọjọ́ tílẹ̀ ọba yọ̀yàn, ẹ̀yìn tó o bójú wò ta ló rò pé wà lẹ́yìn? Ẹni tí ń sáré bọ̀ tí ó gbé ọ dìde lọ́wọ́, ìwọ wa kọjú síwájú, ta ni ó gbé ọ sí ọ? Ìwọ wa lọ tán, odò rẹ wá gbàgbé orísun. Àánú rẹ ṣe mí. Ètùtù tó yẹ ká ṣe láti bí ọmọdé ọ̀hún ṣe é dàgbà tí ń dàgbà tí ń dàgbà láti bí ọdún bíi 10 báyìí ọ̀ yọjú síbí mọ́. Ṣé bó ṣe yẹ ó rí nù?
Bàbá, ẹ má bínú sí mi, ẹ jọ̀ọ́, ẹ ṣàánú, ẹ ṣàánú mi.
Ìbínú ti jẹ́.
Ẹ wò, lẹ́yìn ìgbà tí mo bí Àǹjọ́lá tán, ọkọ mi ó gbaṣẹ́ Olúwa. Tí n bá ní wá bí, mi fẹ́ kí èèyàn kankan rí mi, bí n pẹ́gbẹ́ gan, tán bá rí mi, wọ́n máa lọ sọ fọ́kọ mi.
Dúnà, wọ́n wọ̀ sọ fọ́kọ rẹ pé kíni?
Mo wá
Pọ̀ wá síbi tán ti ń pààyàn àbí kíni?
tọrọ ọmọ.
Tó ti wá tó rọ ọmọ, mo fẹ́ la kíní kan yí ọ lónìí tí ò yí ọ. Kọ́ la etí rẹ bẹ̀lẹ̀ jẹ́ kó gbọ́ torí ọ̀rọ̀ lọ́mọ elétí jẹ. Sọ gbàgbé pé ilẹ̀ tó ti wá jẹ́jẹ̀ lọ́jọ́ òní, àwọn tó tẹ ilẹ̀ ìdó, sọ mọ̀ wípé àwọn náà bẹ Olódùmarè ni, tólódùmarè sì gbọ́ sí wọn lẹ́nu tó fi fàṣẹ sí àti gbọmọ rẹ lọ́wọ́ wọn. Ẹ wá lọ gbaṣẹ́ ìránṣẹ́ tán, odò rẹ wá gbàgbé orísun ọlọ́ọ̀ lè padà wá bí wá dúpẹ́.
Ẹ wò, bàbá, ọmọ táwulẹ̀ ń wí gan-an ó ti kú.
Yọkù ajé oníṣẹ́ ọkọ òòṣà ní bọ́ pò yọkù sọ padà wá ni ó di dandan kó kù.
Ẹ wò, ohun tá a tiẹ̀ bá wá báyìí, olùkọ́ Àǹjọ́lá ni. Àwọn àti Àǹjọ́lá nígbà tí ó wà láyé, wọ́n fẹ́ràn ẹ̀ gan. Àwọn náà ti wá bímọ báyìí. Ọmọ ọ̀hún ó máa ń paradà, ó máa ń di Àǹjọ́lá. Á wá mú ẹgbàá máa nà wọ́n.
Ẹ wo bàbá, pàǹkẹ́rẹ́ ló fi ń lé mi káàkiri nínú ilé. Ẹ wo.
Yọ̀nà kwankẹ́rẹ́ bẹ́ẹ̀ ni ògbójú emèrè hánhán ni ajé oníṣẹ́ ní dá ọwọ́ rẹ̀ fún yín o. Àwọn tí ń bá wọn nú gbó tán dolú gbó tán bá wọn lọ́dàn tán dolú ọ̀dàn tán dé palapala tán delú èsúsú ọfà kan péré ní mọ́ ta. Ìgbà èèyàn ni ó máa nà. Kékeré tí ì rí o, kékeré tí ì rí o, tí ò tí ì nàyàn kankan lágbolé yín pankẹ́rẹ́. Ẹ má kó òòṣà yìí, emèrè hánránhánrán ni o. Ẹ wò ó, ọ̀nà àbáyọ wà. Àmọ́ kó tó di pa á lè ṣètò ọ̀sẹ́ pàwòrì ọ̀rọ̀ tí ń bẹ ńlẹ̀ yìí, ń rọ́pò ẹ̀yin méjèèjì lórí ìjókòó báyìí. Lẹ́yìn èyí ọ̀rọ̀ yín bá dayọ̀. Bẹ́ẹ̀ ni.
Ó pankẹ́rẹ́, ó pankẹ́rẹ́, káráyé má nà mí nípa ṣó pankẹ́rẹ́, àbíkú ọmọ kó má yà nílé mi o.
Daddy,
Ló dé? Kí ló fà kúnlẹ̀?
Fẹ́ bá yín sọ̀rọ̀.
Ó dẹ̀ jókòó kó sọ nǹkan tó máa sọ.
Daddy, ẹ wò, ẹ jẹ́ kí n wà báyìí. Ẹ jẹ́ n wà báyìí jọ.
Ah, kò wà báyìí. Mo ní o jókòó kó sọ nǹkan tó máa sọ. Ok, ṣo fẹ́ gbọ́? Ẹ tí o bá ti jókòó, èmi gan ò fẹ́ gbọ́ nǹkan tó fẹ́ sọ. Sọ pé o jókòó. Kí ló dé, kí ló ṣẹlẹ̀?
Daddy, ọ̀rọ̀ tí Mrs.
Ẹ́
Akínọlá wá bí tán wá sọ níjọ́sí.
má má dá yẹn lóhùn tó wá ń sọ̀sọ́kúsọ ń bì.
Ìjà dá wọn lóhùn. Òótọ́ ọ̀rọ̀ ni. Ìdí òòṣà mo ti lọ tọrọ Àǹjọ́lá lóòótọ́.
Jesus. Ó lọ tọrọ títí wa nídìí òòṣà.
Àǹjọ́lá.
Ah, ah, èṣù wo ló ń gbénú ẹ̀ tó fi máa rorú nǹkan bẹ́ẹ̀ yẹn pé nǹkan tó kù ẹ̀ kù ni kó lọ sídìí òòṣà lọ tọrọ ọmọ? Mo béèrè ní. Dọ̀lápọ̀, ìkà mà ní ẹ o. Ìwọ kò nù ilé yìí láì sọ fún mi. Ó dẹ̀ gbà tí èṣù lọ, ó sọ pé ó lọ ń forí balẹ̀ fún òòṣà. Òòṣà. Ah ah. Níbo ni ìgbàgbọ́ ẹ wà? Mo béèrè ní. Kí ló bọ́ sọnù lọ́wọ́ ẹ? Ẹnu tó fi ń gbàdúrà, Dọlápọ̀, ó wá lọ fi ń ṣe wúyẹ́ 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 nídìí òòṣà. Nídìí òòṣà. Ah. Sórí pé kà ni ẹ. O fẹ́ gbé mi kọlu Ọlọ́run. O fẹ́ jẹ́ kí n ti ara ẹ dẹ́ṣẹ̀. Ìwọ tí mò ń rí gẹ́gẹ́ bí ìkejì ara mi nínú Olúwa, ó wá gba ìdí èṣù lọ. Ah, ṣé tán ni? Ẹ dúró ná, kí ló sún ẹ débẹ̀? Kí ni nǹkan tó rò tó fi gbàdé èṣù lọ?
Mo wò pé kí tèmi má gbé nù.
Gbẹ́gbẹ́ jọ ọmọ náà dà? Mo béèrè ni. Ọmọ téṣù fún ẹ dà? Kò sí mọ́ àbí? Sórí nǹkan tí èṣù bá fún yàn kò ń pẹ́ lọ́wọ́ èèyàn. Nǹkan tọ́lọ́run bá fún yàn òun ló ń pẹ́ lọ́wọ́ ẹni. Níbo ló fi gbàgbọ́ ẹ̀ sí? Jésù tó ń pè, níbo ló fi sí? Wúmọ̀ ẹ̀ dẹ̀ wá bí ń jọ yẹn. Ó ní a ti lọ tọrọ ọmọ lọ́dọ̀ òòṣà. Ó sọ pé irọ́ ni, kó dìde kó fi lé wa sílẹ̀. Àṣé òun bẹ́ṣù jẹun. Ẹ́ Dọlápọ̀, ìwọ àtẹ̀ṣù jẹun jẹun. Ah, yẹyẹyẹyẹyẹyẹ. Ah, ojú gbà mí tì fún ẹ. Ojú kò bá má ti jẹ́wọ́. Nítorí pé mo bìlífì pé lóòótọ́ ló ń sin Ọlọ́run. Àṣé òun lu ṣẹ̀kẹ̀rẹ̀ lẹ́yìn. Ìwọ ò lu ṣẹ̀kẹ̀rẹ̀. Ẹ dúró, wá sọ̀rọ̀. Tá bá dẹ̀ ń ṣe praise and worship, wàá máa jó. Àṣé olóń ṣe praise and worship fẹ́ṣù Dọlápọ̀. Anyway, á tó wà àtẹ̀ṣù.
Daddy, ìgbà wo ó tún ṣì kú?
Ah, ṣó tún lọ lé légún ni?
Rárá.
Èwo ló tún kù?
Daddy, wọ́n ní kẹ́ tẹ̀lé mi wá ní.
Mi ò gbọ́ bẹ̀rẹ̀ dáadáa o.
Wọ́n ní Kẹ́mi àti yín jọ wá.
Ta ló náwó sínsìn? Èmi àbí kí ló pè? Tán bá sọ yẹn fún ẹ di òòṣà yín, ìwọ ò lè sọ fún wọn pé pásítọ̀ ni mí ni. Ẹ kémi wá sí di òòṣà, wá tẹ́tí ẹ̀ kó gbọ́. Olúwa lolùṣọ́ àgùntàn ti tèmi o. Ọlọ́run tó dẹ̀ wà lókè, òun ni màá máa ké pè nígbàkúgbà. Nítorí pé mo ti bọ́ lọ́run dá májẹ̀mú pé mi ò ní sìn pẹ̀lú mámúnì. Ó ti yẹ.
Daddy, ẹ jọ̀ọ́.
Mi ò ní di òòṣà wa o. O gbọ́?
Mo dáràn. Ah! Oògùn.
A'udhu billahi minash shaitani rajim. Attention ta ló need? Èmi. Ọlọ́run ò ní jẹ́. Kí n forí tèmi yìí balẹ̀ fún Ọlọ́run mi. Ọmọ tí mo ẹni. Àti wọ́n bá ṣe làákàyè dáadáa, wàá mọ̀ pé shirk nìyẹn.
Kéèyàn pa nǹkan mi pọ̀ mọ́ Ọlọ́run ọba. Ọlọ́run ò ní jẹ́ kí èmi ṣe. Èmi ò ní ṣòro tó máa mú mi sá lọ kí n lọ bá Ọlọ́run mi. Mi ò ní láyé.
Please, àṣìṣe ni mí on my own part. Mi ò. I did not know it was going to be like this. I take the blame. Jọ̀ọ́, nítorí Ọlọ́run, ṣàánú mi. Ṣàánú mi, má dà mí dá wàhálà yìí.
Ìmọ̀ ni ẹ ò tó ni. Tí gbàgbọ́ ẹ bá tó, wàá mọ̀ wípé dandan dandan ẹni tó bá ní ìṣòro tó wá ń lọ káàkiri, automatically wọ́n á fi nǹkan míì lọ. Ìmọ̀ ni ẹ ò tó ni. Tó bá nígbàgbọ́ nú Ọlọ́run, jókòó tó Ọlọ́run ọba ẹ, bẹ̀ Ọlọ́run ẹ, ṣàdúrà ẹ, Ọlọ́run á dẹ̀ gbàdúrà ẹ. A ní ọ́ need attention tèmi. Wo ẹni tó bá bímọ ràn ló ń pọ̀n o. Ìwọ ló wá ṣonṣo, ó dẹ̀ ti rí ṣonṣo. Okay? I'm not a part of it at all. Ṣètò wa ò ní mú mi dẹ́ṣẹ̀. Wàláhì tàláhì ò ní mú mi dẹ́ṣẹ̀. Sí tèmi nìyẹn.
Jọ̀ọ́, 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 please, baby, baby, please.
Oh, pankẹ́rẹ́. Oh, pankẹ́rẹ́.
Bàbá, ẹ ṣàánú mi. Ẹ ṣàánú mi. Wàhálà yìí pọ̀ jù, ìdààmú yìí pọ̀ jù. Ẹ wò ó, mi ò lè sùn, mi ò lè wo. Iṣẹ́ lọmọ yìí ń fi pankẹ́rẹ́ lé mi kiri gbogbo inú ilé. Ẹ gbà bí.
Ẹyin, èmi tí mo ní ẹ lọ pọkọ yín wá, kò sí tí mo fẹ́ fọkọ yín ṣe. Mo kàn fẹ́ fi kọ́ yín lẹ́kọ̀ọ́ lásán ni. Bẹ́ẹ̀ ni, torí lọ́jọ́ òní mo sì rántí ńgbà tó wàá ṣiṣẹ́ tó wá ṣe. Ṣé mo ní ọ̀pọ̀kọ rẹ wá? Mo kàn fẹ́ fi kọ́ yín lọ́gbọ́n ni, mo fẹ́ fi kọ́ yín lẹ́kọ̀ọ́. Yín ẹ̀ ṣe bẹ́ẹ̀, mo fi ní ẹ lọ pọkọ yín wá. Lórí ọ̀rọ̀ ọmọ tó kú, lórí ọ̀gẹ̀dẹ̀ tọ́mọbìnrin fún, ọ̀gẹ̀dẹ̀ tó fún kọ́ ló pa ọmọ yẹn, kì í ṣàtọwọ́ rẹ ni kú ọmọ wá o.
Ah! Kò ṣọwọ́ mi.
Bẹ́ẹ̀ ni, àsìkò rẹ̀ tó lọ́dọ̀ Olódùmarè ni.
Ah! Ah!
Èyí tó wá sí bábánbárí bíbẹ̀ nípa páńkẹ́rẹ́ tọ́mọ fi ń nà ọ́. Àwọn ètùtù tó yẹ kí wọ́n ṣe tó ọ̀ ṣe ni òjò orílẹ̀ tó yẹ ọ́ wọ̀wọ̀ lọ́hùn ńlọ́ mu padà wá síbi tó ti fẹ́ràn àwọn èèyàn tán fẹ́ràn rẹ̀ lọ́wọ́ á yọ wọ́n lẹ́nu. Ìtọ́ fa okùnfà nínà tí ń nà àwọn èèyàn kinu. Àmọ́ ojú ní rojú ṣàánú níbi ọ̀rọ̀ dé dúró yìí. Èmi ó wà bẹ́mi ó ṣe ṣe ètùtù táàtù tí ó bà tí ó fi rí léwọ̀ tí ó fi ní yọ ẹ̀yìn lẹ́nu mọ́. Àmọ́ ẹ jẹ́ kéèyàn jẹ́ ẹ̀kọ́ fún yín. Béèyàn bá ṣe ní lóore, a máa ń dúpẹ́ ni. Nígbà ṣe é lóore tó lọ gbaṣẹ́ ìránṣẹ́ tó lè padà wá dúpẹ́ mọ́. Tó gbàgbé tó kọtí ikún sí ìkìlọ̀ tá a fún ọ àti ẹ̀jẹ̀ tó jẹ́. Séyàn a máa jẹ́jẹ́ ni? Bọ́ ọ bá jẹ́jẹ́ láyé tó o bá sọ ọ́ padà wá sán lájùlé ọ̀run. Olódùmarè fi rọ̀ Ọlọ́run kọjá ọ̀sán tiẹ̀ láyé ni. Pàǹkẹ́rẹ́ ọ̀nà yìí kú ni.
Ẹ ṣé, má jẹ́ orí bẹ́ẹ̀ bàbá. Ẹ ṣé, mo dúpẹ́.
Ńgbà wa bá gbéṣẹ́ bá babaláwo, tí babaláwo bá lòun ò ṣe é, ẹ ní òun máa ṣe. Ẹ̀jẹ̀ tẹ́ ẹ sì jẹ́ náà ńgbà babaláwo bá ṣe, ẹ sì ní mú ṣẹ, ẹ wàá sọ babaláwo lẹ́nu kalẹ̀. Sọ́tán ní ìsìn báyìí. Kó jẹ́ ẹ̀kọ́ fún ọ o, kó sì jẹ́ ẹ̀kọ́ fún wọn náà. Ẹ wá máa relé. Tó bá kù tẹ́ ẹ ṣe, èmi ọ̀ máa jẹ́ ẹ gbọ́. Ọ̀kárì, ẹ̀kárí o, ẹ̀kárí o.
Ẹ ṣeun, mo dúpẹ́ bàbá. Ẹ ṣé, ẹ ṣeun, mo dúpẹ́.
Ọ̀rọ̀ yín ó dayọ̀, ojú ò ní tì yín.
Ẹ ṣé bàbá. Ẹ ṣé.
Bó bá ṣe jẹ́, èmi ọ̀ máa bò yín gbọ́.
Ẹ ṣé sà.
Ẹ lẹ́, ẹ kú ètò.
Ẹ ṣé. Ẹ lè ṣá. Ẹ lè gan ni.
Pankẹ́rẹ́.
Ṣé ní tẹ dálẹ̀ fún mi? Ṣé ẹ ti rí?
Káráyé má nà mí nípa ṣọ́ pankẹ́rẹ́.
Sọ́tán,
Àbíkú ọmọ kó má yà nílé mi o pankẹ́rẹ́ o.
ìjọ ọmọdé bá so oògùn lọ́mọ, kò mógun tí ń bẹ lẹ́yìn oògùn. Ìṣèlérí ọ̀padà múṣẹ.
Pankẹ́rẹ́.
Wá jájó yín ló jẹ́ wá ń sá kíjokíjoki. Eré tó yẹ ti sá sẹ́yìn sẹ́yìn, ilé wá sá fún odidi ọdún 10 báyìí.
Pankẹ́rẹ́. Káráyé má nà mí nípa ṣọ́ pankẹ́rẹ́. Àbíkú ọmọ kó má yà nílé mi o pankẹ́rẹ́.
Ẹ ǹlẹ́ o, ẹ kú jókòó, ẹ kú ètò.
Bàbá, ẹ rà sà.
Ẹ ǹlẹ́, ọ̀rọ̀ yín ti dayọ̀.
Ẹ káàbọ̀ sà. Àṣẹ.
Àṣekágbá ètò náà rèé. Omi ní bẹ́nu gbá tí ń bẹ lọ́wọ́ mi. Ẹgbà, ẹ kárí. A ti bẹ́gùn lé, a ti bẹ́gùn lé lórí ọ̀rọ̀ yìí. A ti bò sáọjà, a sì ti bò sáọjà. A ti bẹ ìyá lóde tí ń bẹ lórí ìta mẹ́ta àgbáǹsá alá lórí ọ̀rọ̀ ọmọ yìí. Omi tí ń bẹ́nu rẹ̀ yìí, ẹ dà pọ̀ mọ́ omi tọ́mọ yóò fi wẹ̀.
Tó.
Ẹ wà fi wẹ̀ fún odidi ọjọ́ 3.
Ó dáa.
Ọmọ yín ó mọ yín lọ́wọ́.
Ah, àmín àṣẹ.
Ẹ jèrè ọmọ yín.
Àmín àṣẹ.
Ọmọ yọyọ ńlẹ aládìí, ọ̀gẹ̀dẹ̀ gbọ́dọ̀ kó yàgàn, ẹ ní yàgàn láyé.
Àmín.
Ọmọ yín ó sì bá yín kalẹ̀, ẹ sì rọ̀mọ́ gbẹjọ́.
Ẹ ṣé o.
Ọmọ ní sinmi, ọmọ ní ó sin yín. Ẹ ní rí kú ọmọ o, ẹ ní rí dààmú lórí ọmọ mọ́ o.
Ah, ẹ ṣé. Àṣẹ o. Àṣẹ bàbá.
Ẹ̀yin ọkọ wa,
Ẹ̀yin ọmọ mi méjèèjì.
mo fi Olódùmarè mo fi bẹ̀ yín.
Ẹ má bínú.
Ẹ fi yèdénú ni.
Ẹ má torí wípé àwọn ìyàwó yín lọlé aláwo àbóníṣègùn.
Lóòótọ́ ẹ̀sìn ọ̀gbà yín láyè ń tòótọ́ gẹ́gẹ́ bí ìgbàgbọ́ tẹ́yin méjèèjì ni.
Olódùmarè ò kọ́ àjò.
Àmọ́ ṣe ráwọn aya yín méjèèjì yìí náà, ìgbìyànjú ni wọ́n ṣe. Kò sóbìnrin tí ó wà láyé tí ò ní fẹ́ fojú rọ́mọ tiẹ̀ náà.
Ó há wọn lọ́fun, wọ́n sì wò pọ́n wọn náà ò gbọ́dọ̀ yàgàn láyé.
Àbí ṣé wọ́n wàá lajú wọn lẹ̀kọ́rọ̀ wọn dàbí ejò tó kọjá lórí àpáta tí ò sì nípa kankan?
Ẹ wà gba ìpẹ́ wọn, ẹ finú fẹ́ dùn, ẹ dáríjì wọn.
Ṣé wàá rẹ́sìn tẹ́ ẹ rí wọn kọmọdé gbìyànjú lọ́wọ́, àmọ́ bẹ́yìn ṣe ń fojú wò.
Tí ò bá ṣe ti ọmọbìnrin tí ó mú ẹ̀jẹ̀ rẹ̀ ṣẹ,
Ọmọ náà ò ní kú. Ó dá mi lójú pọ́ ọmọ náà wà tí ọmọ sẹ̀mí lórílẹ̀ ayé báyìí.
Mo wá fi Olódùmarè, mo wá fi bẹ̀ yín, kẹ́ dákun, kẹ́ gba ìpẹ́ wọn, kẹ́ má lé wọn bóde, kẹ́ má jẹ́ títí wọn ó gbé láyé.
Ẹ fàyà yín mọ́ra, kẹ́ ẹ máa gbégbé ayé dùnnú, ẹ ní ṣubú dànù. Ẹni tó da tiẹ̀ nù ní kọlù yín.
Mo bẹ̀ yín, ẹ dákun.
Ẹ fara yín mọ́ra, kẹ́ ẹ fi mọ̀ ṣọ̀kan, ilé yín ò ní dàrú o.